Dẹ̀ lamẹ́ríkà ní ẹ òun fẹ́ wọlé, òun fẹ́ ṣe ṣé gbogbo náà sign fún lọ́jọ́ náà. Kò sílùú tí ó lè wọ ó. Ẹ lọ wádìí ní United Nations. Ìgbà 9/11 ló ti lọ gba, ló gba authorization yẹn o. Kò sí ìlú tí ò lè wọ̀. Tó bá gbọ́ pé terrorist wà níbì kan nínú ìlú yẹn, ó lè wọnú bẹ̀ kó mú àwọn terrorist yẹn balẹ̀. Ẹ gbàgbé China tó ń sọ tí ò mọ̀ lẹ́nu bọ̀tọ̀. Ọlọ́run bá mi ṣe ni, Ọlọ́run bá mi tú àṣírí China ni. Òun ló ṣe lọ gbẹ́nu ẹ̀ sọ̀rọ̀, lọ sọ pé òun support Nàìjíríà. Nàìjíríà jẹ́ nation ni, but nítorí pé o ti mú wọn ní ti pé kó máa yá wọn lówó, yá wọn lówó, o ti di imperialist sílùú wọn. Ṣé gbogbo ilẹ̀ agree gbà yẹn? Kò síbi tí Amẹ́ríkà ò lè wọ̀. Tó bá sọ pé terrorist wà níbí, kò ní ìdí kó sọ fún wọn tó nílùú kó tó wọnú ìlú ẹ. Ṣó sọ fún Pakistan ní kó tó lọ pa Osama bin Laden gbà yẹn nínú ìlú ẹ? Tó wọnú ìlú ẹ, ó wọnú bẹ̀, one of the prestigious military barracks also lẹ́gbẹ̀ẹ́ bíi tán ní Osama ń gbé náà. Amẹ́ríkà wọnú bẹ̀, ó dẹ̀ operate, ó ṣe operation tó fẹ́ ṣe ń bẹ̀. Ṣó sọ fún gọ́ọ̀mẹ̀ntì ibẹ̀ ni? Ṣé bá ti sign ìwé fún bẹ́ẹ̀ ni ìwé àló lè wọ̀? Ẹ jẹ́ lọ wo àwọn tẹ́ máa ń sign, tẹ́ ń sign. Kò kàn mí o, mi ò dá sí yín o. Òótọ́ mo sọ fún yín, kò kàn mí. Èmi ṣáà mọ̀ pé àwa IYP á sínú Nàìjíríà. Mo dẹ̀ mọ̀ pé àwa IYP á ní ìṣòro ẹ̀sìn, á ní ìṣòro. Gbogbo oníkálukú ló respect ẹ̀sìn oníkálukú. So ó dẹ̀ ti wà ní blueprint wa. Kò sí gàràgàrà kan. Má jẹ́ kí ẹ̀sìn ẹ kó disturb anybody. Tọ́rọ́ náà ló mẹ́rin tó ń sìn ṣẹ̀sìn ẹ, má fi disturb tẹnikẹ́ni, má fi ní ẹnikẹ́ni lára. Whatever ẹ̀sìn tó bá ń ṣe, má fi ní. Ó wà ní blueprint wa. A sì gbé jáde lẹ́nu ijọ́ 3, ẹ lọ́ka. Gbogbo ọ̀dẹ̀ ló mọ̀ ọ̀ràn Yorùbá pẹ̀lú yẹn bí a ní anybody lára. A nífẹ̀ẹ́ gbogbo èèyàn, a fẹ́ ìgbéga gbogbo èèyàn, a fẹ́ dáadáa fún gbogbo èèyàn. Ìran Yorùbá ló nìyẹn, ẹ̀jẹ̀ IYP nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lajú sílẹ̀, ká latí sílẹ̀ o. Ẹ jẹ́ alájú sílẹ̀ dáadáa. Ẹ̀yin IYP tẹ́ wà armed forces, ẹ ṣọ́ra yín. Ẹ má lọ bá wọn dáwọ́ pọ̀ mọ́ tí ò sí o. Àwọn èèyàn yín ló yẹ kẹ́ bẹ̀rẹ̀ sí kóra yín jọ láti defend, láti dúró fún àwọn èèyàn yín ni o. Ẹ yá dìde, ẹ dìde, kẹ́ kóra yín jọ. Ọjọ́ náà pẹ́ mọ́ o, ọjọ́ náà pẹ́ mọ́. Ẹ make sure pé ẹ kóra yín jọ as a team. Ẹ gbàgbé pé èèyàn kan leader, èèyàn kan senior. Lọ́wọ́lọ́wọ́ yìí, team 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 ah team, káì, kí lèèyàn lè pè ní team náà? Bíi aṣáàjọṣepọ̀, àjọṣepọ̀ ní ẹyọ kan ni wá ṣá. Aṣáà gbogbo ẹja sọ di pé ẹyọ kan ni wá. Gbogbo àdẹ̀ ń ṣiṣẹ́ pọ̀ fún àǹfààní tó jẹ́ fún gbogbo wa ni. So ìwọ máa fi tiẹ̀ contribution tiẹ̀ ṣe unique, talent tiẹ̀ unique, àpapọ̀ gbogbo ẹ̀, gbogbo àmọ́ àpapọ̀ unity yẹn, òun la máa fi get victory. So Ọlọ́run dẹ̀ ní jẹ́ alẹ́ nítorí ẹ̀ máa gbàbọ̀dì láàrin wa mọ́. Àwọn tó ti gbàbọ̀dì, wọ́n ti jóná, ti kú, wọ́n ti parun. Àní rógun àbọ̀dì, àní rógun àwọn tó ń ṣiṣẹ́ fọ́tà mọ́. Láṣẹ tọ́lọ́run fi ń jẹ́ èmi ni.